Èní ló pé oṣù kan gérégé tí arákùnrin kan tó jẹ́ ìkan lára àwọn ẹranko tó ń da àwọ̀ èèyàn bóra tí CAC produce sí àwùjọ wa, àwọn tó yẹ ká mọ̀ pé ní ajẹranjẹgun, ìpẹ̀kun pẹyẹpẹyẹ, tí orúkọ arákùnrin yìí ń jẹ́ Olówó Òkèrè Akin Benjamin, ló wá sí orí post mi kan lórí Facebook, ló ní wípé Ọlọ́run inú Bíbélì àti Jésù sọ fún òun wípé tí mi ì bá jáwọ́ nínú bí mo ṣe ń criticize tàbí bí mo ṣe ń sọ òótọ́ nǹkan tí àwọn pastors ń ṣe, wípé Ọlọ́run yẹn sọ wípé biblical God àti Jésù sọ fóun wípé lẹ́ni eléni pé máa kú. So èmi náà dẹ̀ ti ń retí, mo ti palẹ̀ lé mọ́ wípé tọ̀, torí wípé wọ́n ní Jésù o, n tó gùdù jù sí ni wípé kó mọ̀ pa kúkúrú, kó mọ̀ pa gíga, kó mọ̀ pa pupa, kó mọ̀ pa dúdú. Torí wípé tí n bá ń ṣe prógrámù mi, tí n bá ń sọ àwọn nǹkan kan, ẹ̀yin afọ́fúngbẹ́mu kọ̀ọ̀kan máa ní wípé mò ń ṣẹ́ èpè. Títí Olówó Òkèrè yìí, ó tún kéré sí àwọn tó máa ń wá sínú inbox mi, tán máa ń wá dúnkokò mọ́ mi wípé Jésù rán àwọn sí mi pé èmi ń kọ́ máa kú máa kú. Mo ti gbọ́ ọ̀rọ̀ ikú yìí láti 2018, débi wípé èmi gan fúnra mi gan tiẹ̀ wá ń wá bí tíkú gan wà báyìí pé ìwọ ikú tán tiẹ̀ ló ń bọ̀, ibo ló wà, jẹ́ ká tiẹ̀ rójú ẹ̀, kí ló ń bẹ nígbó tó ń dún mọ̀ wúro mọ̀ wúro mọ̀ wúro. Ṣùgbọ́n ní nǹkan ló pé oṣù kan tí arákùnrin ẹranko yìí, ìkan lára àwọn product CAC, tó sọ fún mi wípé Ọlọ́run àwọn ní CAC, Ọlọ́run ní Bible, Ọlọ́run Jésù ó sọ fún un pé máa kú torí ní tí mò ń ṣe. Ṣùgbọ́n torí wípé nígbà tí ọjọ́ mọ́ lénìí, mo gbé ọwọ́ ọwọ́ ṣe gbé, mo gbé ẹsẹ̀ ẹsẹ̀ ṣe gbé, mo lajú, mo ríran, mo la ẹnu ọ̀rọ̀ jáde. Arákùnrin tẹ́ ń wò lórí fọ́nrán mi, èmi náà fẹ́ ju ògo lóhun tó tèmi. Ìwọ Olówó Òkèrè Benjamin Akin, mo rí fọ́tò bíi tí wà àti àwọn ẹbí ẹ ti wà ní airport. Ìyí tó bá wà ní ìdálẹ̀ nínú àwọn ẹbí ẹ, ọmọ ni, ìyàwó ni, ẹ̀gbọ́n ni, àbúrò ni, tó jáwọn eléyìí tó fẹ́ràn jù, tó jáwọn eléyìí tó ń ṣe ẹ́ lóore jù, tó múnú ẹ dùn jù, bọ́n bá yìnbọn àtàyìnbọn ọta àbọn yóò mọ bá àwọn ẹbí ẹ nílé lóko. Ògún àti Ṣàngó àtayélálá tí ìgbàbẹ̀ tẹ́lẹ̀, wọ́n mọ̀ gbéra dìde, wọ́n mọ̀ ṣe ọ́ lọ́ṣẹ́, ìwọ pẹ̀lú àwọn ìdílé ẹ̀. Olówó Òkèrè, láti èní lọ, Elédùmarè ti bẹ̀rẹ̀ sí ní fi omi ẹran àtẹ̀jẹ́ àti eegun ẹ, ó ti bẹ̀rẹ̀ sí ní fi díẹ̀, o ò tún ní àlàáfíà mọ́. Àlàáfíà ẹ ti bẹ̀rẹ̀ sí ní di fíafíà. Mo tún wá ń sọ báyìí, tó bá jáde láàárọ̀, ó mọ̀ jáde lébànújẹ́ lọ́wọ́. Tó bá gbéra lọ́sàn-án pé gbà yẹn ló fẹ́ jáde, òòrùn á máa nẹ̀ ẹ́. Tó bá wá dalẹ́ tó ló fẹ́ wálé wá sinmi, ìsinmi ò ní sí fún ẹ, torí wípé ó tún máa bá òkú ẹbí nílé. Gbogbo ìròyìn tí ó mọ̀ wọlé tó ẹ̀ wá látẹ̀ní lọ, ìròyìn ìbànújẹ́ ni. Gẹ́gẹ́ bí Bíbélì yín ṣe sọ pé àfihàn Jóòbù níjọ́ náà lọ́hùn, wípé bí ìránṣẹ́ kan ṣe ń dé, bó bá ṣe ń gba ìpè ìbànújẹ́ kan, lèmi à máa tún ìbànújẹ́ á máa ṣubú lé ìbànújẹ́ fún ìwọ Olówó Òkèrè Benjamin. Ẹ mọ̀ bá mi ṣe ẹ̀jẹ̀ jẹ́ ó kàn lára wípé lẹ́ẹ̀kan sí o, what you people know how to use the name of Jesus Jesus to do best, which is to threaten lórí èmi Rotimi Daniels, kò ṣiṣẹ́. Mo wá ń fi àsìkò yìí sọ fún gbogbo ìwọ tí wọ́n bá ti fi orúkọ yẹn dè mọ́lẹ̀, tó jẹ́ wípé òun ló fi ń guide life ẹ, o ò lè gbé ìgbésí ayé rọrùn. If this man could have said it, ó wà lórí TikTok mi, ó wà lórí Facebook mi, ó wà lórí YouTube mi, tí màá yé sọ pé 4 weeks, Ọlọ́run ní pé kó wá sọ fún mi biblical God tí ìṣe Ọlọ́run ò tọ́. Ìwọ tó bá wá ń live life ẹ lórí pé wọ́n ti fi bẹ̀rù sí ẹ lọ́kàn lórí orúkọ Jésù yìí, lọ járe irọ́ tó tó láyé yìí ó sì orúkọ yìí ò lè ṣe nada. And that is why I will continue to stand on the platform of truth, love and humanity. Nípa gbogbo nǹkan tá a sọ sárákùnrin ẹ̀ mọ̀ gbélé gbọ́, torí wípé àdàbí tó bá jẹ́ wípé àwọn nǹkan tá à ń sọ lórí platform wa pé kì í ṣe òótọ́, títí tẹ̀yìn CAC pastor ẹ̀ tiẹ̀ wá ó ká mọ̀mọ́. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, àní tí ì ṣí iná yẹn kúrò ní orí yín, àní ṣí atẹ́gùn yẹn kúrò ní fùrọ̀ adìẹ yín. Afẹ́fẹ́ á máa fẹ́, á máa rí fùrọ̀ adìẹ yín. Ẹ̀yin olùṣe àgbáyà yìí, gbogbo ẹbí àti ará tó súnmọ́ ẹ tán lè mú ìdùnnú bá ayé ẹ, ikú ò mọ dẹ́mi wọn légbodò níwò lówó òkèrè. Nítorí ọ̀rọ̀ èmi Rótìmí Daniel Awíkòkó, á mọ̀ gé ìran ẹ kúrú. Ọmọ tí ó da yẹ̀pẹ̀ sí ẹ lójú, ọmọ yẹn á kọ́kọ́ dẹni àgbégbìn. Ẹ̀ ń fi kú dẹ́rù ba ẹ̀mí ẹni fẹ́ kú pàdé ẹni máa pa lọ́rọ̀ èmi àti yín. And there is no going back. There is no what? There is no going back. Unfortunately, where are the elders in CAC téèyàn lè fẹjọ́ yín sùn? Ṣebí kan náà ni gbogbo yín, ṣọwọ́ yín mọ́ ni. Tó bá jẹ́ orúkọ Jésù yẹn ń ṣiṣẹ́ fún iṣẹ́, máa lọ máa wọ bàǹtẹ́, máa lo lóńdè káàkiri. Ẹ̀yin olùṣe ń dọ̀tí rádaràda ẹ̀. Èmi tó ti jí o, torí pé lílo logo ń jí, mo ní pé kí n sáré ṣe léyìí, wàá rí pé mo ṣẹ̀ jí ni, mi ì ríro until ìgbà tán gbé notification yẹn wá, mo ní kí n tún wá sáré ṣe léyìí. Your Jesus has failed again. CAC God has failed again. If he has ever succeeded before, this time around he has failed again. Because the best thing you can use the name and the religion to do is to perpetrate fear and threat. Without fear and threat and guilt, religions can never have any legs to stand on. And nípa títí tèmi àti ìdílé mi, we are saying no to religion. We are saying yes to truth, love, and humanity, and all the Faja movement members. Iye ní títí wá, ikú kan pẹ̀tà lójú ràn.
Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ó sì ń ṣe ẹlòmíì bíi pé irọ́ ni, àlá ni. Ìgbà míì gan, tẹ́ bá gbọ́ àwọn nǹkan kan lórí péèjì wa, ṣe ló máa ń ṣe níbi ìgbà tó yẹ pé ẹ fẹ́ faint. Ẹ má tí ì faint torí wípé ẹ tí ì gbọ́ nǹkan kan. Ẹ má tí ì faint sẹ̀tẹ̀ fi máa fẹ́ ẹjọ́. Tẹ́ bá ti ń gbọ́ àwọn ètò wa, ẹ máa bu omi sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ máa wọ́n sórí, kẹ́ ẹ máa wọ́n sójú, torí wípé ìjà ń bọ̀, kò tí ì dé. And for what it's worth, Awikoko or Faja movement is not looking to bring down the body of Christ, but we leave open to anybody who is ready to come and authenticate the Bible, Jesus and the biblical God. Àfàyè yẹn sílẹ̀. Now, another thing ni wípé gbogbo ẹ̀yin àgbànú Olúwa yìí, in one parastatal or the other, in one form or the other, ẹ máa máa wò wípé àwọn tí wọ́n ń gbélẹ̀ yìí kò rí báyìí láyé Olúgbọ́n, kò rí báyìí láyé Àrẹ̀sà. Kí wá ló dé tó ń rí báyìí níṣojú ẹ̀mí yín? Ó ń dùn yín gan. Ọ̀pọ̀ nù yín ń sunkún àsunsínú, ọ̀pọ̀ nù yín ń sun ẹkún àsunrìn. Mo understand, because back then when I was a Christian too, I won't lie to you, there were times that mo gbé sórí ju academics mi gan lọ. There were so many sacrifices. Orí ẹ̀rọ ayélujára ni mo ti ń sọ̀rọ̀ yìí. Àwọn tó jẹ́ Peacemaker Drama Group, RCF ní UI, they know all the sacrifices we made. Sacrifices that some of us could have easily come up with first class, but máa sọ pé iṣẹ́ Ọlọ́run di ṣíṣe. Iṣẹ́ Ọlọ́run yẹn la wá ṣe yìí, tó jẹ́ wípé the outcome of the iṣẹ́ Ọlọ́run tá a ṣe is to put money in the pocket of a GO from all over the world. So at the end of the day, when Rotimi Daniels come on page and he's angry as to the level of injustice, the level of wickedness, the level of lies right from the pulpit that should be standing for holiness. Ẹ̀yin ká wá ní bó tiẹ̀ ń ṣòótọ́ bọ̀, bó ṣe máa ń bá wọn bàbá yẹn sọ̀rọ̀ àfẹ́ rárá. Tó bá jẹ́ pé kì í ṣe wípé onírọ́ aṣièrè nírú ẹ̀yin báyìí, tí ì ṣe wípé ẹ̀yin náà wò pé ẹ máa ra private jet, yìí tó máa sọmọ nù ló dẹ́sì pọ̀ jù nù yín sẹ́ẹ̀dì tẹ́ fi máa ra private jet, torí wípé nǹkan táwọn bàbá yìí ṣe, tẹ́ ẹ bá ready láti lọ ṣe, ẹ lọ ṣe, because àwọn èèyàn ti ń bọ́ lọ́wọ́ yín ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Yes, there are some gatherings tá a ṣì ń wò ẹ̀ ń fi ẹ̀yin pastors gan mọ̀ pé ẹ̀ fún àwọn èèyàn bojú ni, àwọn èèyàn ò fún yín lówó mọ́ bíi ti tẹ́lẹ̀. Àwọn camp yín yẹn dẹ̀ lélẹ̀ sì máa da oró, either you like it or not, torí ìjà yìí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́. And at the end of the day, if body of Christ happens to be true and as they describe it, then you don't have to fight me. It means that what I am doing is cleaning the body of Christ instead of coming to antagonize me, instead of coming to curse me. Because bàbá olówó òkèrè, pastor CAC ni, ó lọ́nà sọ fún òní ninth of 8 or 9th of June, of May, wípé 4 weeks péré lọ́lọ́run fún mi, wípé tí mi bá change, wípé mo máa kú. Tí ẹ̀yin ẹ̀yẹn jẹ́ máa bá mi palẹ̀ mọ́. Today is 6 of ọ̀túnla ló máa pé oṣù kan, ọ̀sẹ̀ 4 tí màá yẹn fún mi. In tó bá fi wá mú kí n jí ní on the 8 or 9, kí n gbé apá apá ṣe gbé, kí n gbẹ́sẹ̀ kẹsẹ̀ ṣe gbé, ariwo hè nílé ìwọ olówó òkèrè, màá wá jáde fún ẹ tán, màá wá fi hàn gbogbo àwọn èèyàn pé gbogbo ẹ̀yin CAC pátápátá ṣe rí tẹ́ race, irọ́ tẹ́ race tẹ́ fi ń threaten àwọn èèyàn, òun ni wọ́n ti threaten mi tí Ọlọ́run yóò rí mi pa yẹn, torí wípé Ọlọ́run òótọ́ tó wà kò sí lẹ́yìn alábòsí. Gbogbo yín dẹ̀ mọ̀, gbogbo yín pátá lẹ mọ̀ that God is for everybody. Elédùmarè is for everybody. Threat yín dẹ̀ ti bàjẹ́ báyìí látòrí péjì Awíkoko, because ó bá yẹ pé lóòótọ́ ló jẹ́ pé nǹkan tí mò ń sọ ń pa yín irọ́ ni, tẹ̀dẹ̀ ti gbé ìgbìmọ̀ dìde lóríṣiríṣi wípé ẹ máa pray against Awíkoko yìí. Wọ́n sọ títí yìí fún, wọ́n sọ títí MFM fún mi. Ẹ kí lorúkọ máa yá Adérẹ̀mí Elijah, mi ní bú ẹ torí ìwọ náà rán wá ń gbà yẹn, ìwọ náà plant as mole, bóyá wàá rọ̀rọ̀ gidi gbà lẹ́nu mi. Ó ló fẹ́ bá mi ṣe registration CAC. Registration CAC wá gba ọdún kan, ó rí ṣe lẹ́yìn olórí burúkú yìí. Máa yẹn ló dìídì sọ fún mi pé ìgbìmọ̀ orúkọ mi wà lára àwọn tán pray against. Mo ní kò tiẹ̀ kàn mí, wọn bá pray against, ẹni tó bá ti jẹ gbì ló máa kú gbì. I don't need all those information. Bá mi ṣe CAC registration mi kí n get out, láì mọ̀ wípé wọ́n ràn wá ni. So this job no be today. Now, fún gbogbo ẹ̀yin bàbá àtìyá, fún gbogbo ẹ̀yin bàbá àtìyá wa, tí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú Kristi yìí, nínú body of Christ yìí, ó bà yín nú jẹ́ gan. Ó ń bà yín nínú jẹ́. Kí ló ṣẹlẹ̀ báyìí? Do you want to stop streaming? Ẹ jọ, YouTube family, ṣẹ̀ṣì ń gbọ́ wa? For the benefit of ẹ̀yin bàbá àtìyá, bóyá bàbá mi tó wà lórí òkè ibi tí bàbá Ayọ̀ Babalọ́lá ti bẹ̀rẹ̀ ni mo gbúdọ̀ recognize yín. For the sake of prophetess Èso Ẹ̀mí, for the benefit of Baba G.A. Lawal, fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbóòótọ́ dání, tẹ́ ẹ dẹ̀ bẹ̀rù láti sọ wípé lóòótọ́ ni Jésù wà, mo appreciate gbogbo yín.
I must be leaving that aside. I must be appreciating you. Wípé lóòótọ́ ni Jésù wá, ẹ̀ẹ́dẹ̀ mú nǹkan mi morúkọ Jésù. Mo appreciate gbogbo yín. Ẹ lọ gbọ́ fídíò prophetess Èso Ẹ̀mí lórí ọ̀rọ̀ Olú Alọ́ tó ń lọ lọ́wọ́. Ó lágbára, ó lẹ́tìkẹ́. Náà fún gbogbo ẹ̀yin bàbá àtìyá tó jẹ́ wípé bóyá a lè ti kọ́ pọ̀ lórí ìjàgbara pé a gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ bí erin, ká mọ jẹun bí erin. Enough is enough that we'll be working like elephants. Few individuals will not be using Bible to rob us of our daily living, of our storage. Ikú nìkan ló ń gbaṣọ lára ewúrẹ́. Tẹ́ bá rò wípé ìjà ti bẹ̀rẹ̀ rárá, màrìwò lẹ́rí ẹ̀ tí ìrọ́pẹ́. Ṣùgbọ́n fún gbogbo orí ẹ̀yin ikọ̀ àti ìrújọ́ báyìí, ẹ̀yin tẹ́ ẹ lè gbà mí, tẹ́ ẹ lè mú mi bí ọmọ, ẹ̀yin tẹ́ ẹ lè mú mi bí ọmọ yín, ọkùnrin àtobìnrin yín, mo fẹ́ ṣàlàyé nǹkan kan fún yín lẹ́nìí kí n tó pe àlejò wa wọlé. Now, ọ̀rọ̀ religion kò ṣe religion, màá sọ ìdí ẹ̀ tó ṣe jẹ́ primary problem wa ní Africa, not even limited to Nigeria alone. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ record ẹ̀, kẹ́ post ẹ̀ tẹ́ bá fẹ́, torí ọ̀rọ̀ tó lágbára ni. Ṣe rí ọ̀rọ̀ bí Elédùmarè ṣe dá ilé ayé, bó ṣe gbélé ayé jókòó, ẹni tó bá sọ wípé òun understand ẹ, ẹ máa bá mi sọ fún wọn pé rọ́ níṣẹ́. Ṣùgbọ́n ẹni tó bá lọ́gbọ́n, tó ní òye, á mọ̀ wípé Áfíríkà lọ́lọ́run fi ṣe mother earth fún all other continents. Ọlọ́run yẹn ṣe débi wípé Áfíríkà jẹ́ continent tó bí tó dẹ̀ yẹ kó máa support gbogbo àwọn tó kù. Ó wá ṣe débi wípé àwọn resources tó fún wa ní Áfíríkà, ó tún wá ṣe kí wọ́n wà sustainable. Àwọn tó bá ṣe economics, àwọn tó bá ṣe àwọn courses kọ̀ọ̀kan, they will understand the term sustainability, that in Africa we can support all the other parts of the world without blinking an eye. Ẹ mọ̀ wá wò wípé ẹ kí wá ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ ṣe biology, ẹ̀yin tẹ́ ẹ bá ka functional approach biology, ẹ tún máa understand the principle tí mo fẹ́ gbé wáyé. Bí Elédùmarè ṣe dá ilé ayé wípé kí gbogbo nǹkan tá a bá nílò kó lè wà láti Áfíríkà, tá a dẹ̀ ní bojú wẹ̀yìn rárá pé à ń support other continents. The provision is such that we can liken it to lock and key hypothesis in enzymes and substrates. Kò yé wa, ẹ fẹ́ gbé mi gbàbí kan láàárọ̀ yìí, màá dẹ̀ ṣàlàyé, màá break it down. Bí Elédùmarè ṣe gbélé ayé yẹn sílẹ̀, because tá a bá explain ẹ̀ báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣèràngbọ́n mọ́ religion, Jésù ń bọ̀, kò ní pẹ́ dé, alágbára ń bọ̀ láti wá ṣe ìdájọ́ ayé, tá a fi ba ayé ara wa jẹ́ títí dè ní àmọ́ fọ́gbà yẹn gan yẹn, because this story must not be transferred to the next generation, and that is why we are preaching truth, love and humanity, which will take us back to evergreen songs like Iṣẹ́ Lóògùn Ìṣẹ́. Either you like it or not, ìyà tá a jẹ ti tó. Ìjọ tí wéèrè Áfíríkà bá dẹ̀ mọ̀ pé wéèrè ló, ìjọ náà lára ẹ̀ máa yá. Africa must rise up again, either you like it or not. Now, bí Elédùmarè ṣe gbélé ayé yẹn sílẹ̀, ó ṣe in such a way that lock and key hypothesis ni. Ẹ̀yin tẹ́ bá ti ṣe digestion rí nínú biology, okay, now substrate lè tóbi tó báyìí. Irú àwọn explanation tí Mo Samuel máa ń like lélẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ mi kí n tó pe àlejò wa wọlé. Substrate lè tóbi tó báyìí. Substrate nínú biology, substrate might mean any class of food: carbohydrate, protein, fat and oil, mineral, salt, vitamins, water, whatever. Bóyá wọ́n tún ti discover me, I don't know. Now, if substrate is as big as this, the enzyme that will be working on this small of food might not be more than this. Ṣe ló dàbí Bíi ship ńlá sìn, key kékeré lẹ máa fi turn ẹ̀ tó máa yí. Now, what is the importance of this lock and key hypothesis tẹ́lẹ̀dùmarè ti ṣe? Meaning that tí wọ́n bá rọ kọ́kọ́rọ́ fún ojú ihò kan, ó ti di dandan kó jẹ́ pé kọ́kọ́rọ́ yẹn náà máa fi ṣí ihò yẹn. Bẹ́ẹ̀ lẹ́lẹ́dùmarè ṣe ṣe resources tó wà ní Áfíríkà that should be useful to all other continents if there has been no interference. Lock and key hypothesis, digestive system òye yín. Ẹ jẹ́ ká come closer to what you understand that you love most. Nígbà tí Elédùmarè yẹn máa dá obìnrin tán, ó dá ojú ara sí i lábẹ́ ojú ara yẹn. Fún ẹ̀yin wèrè kọ̀ọ̀kan tó jẹ́ wípé ẹ máa wá fojú ara yẹn lẹ̀, ẹ tún ní fúrọ̀ lẹ fẹ́ gbà wọlé, ẹ̀ ń kí key bọ inú substrate tí ò lè bá ṣiṣẹ́. Ìtorí ẹ̀ lè pé tẹ́ bá dé hospital yẹn l'Àbújá ń sìn, gbogbo àwọn ọmọ wa táwọn so many of your pastors and politicians ti báyé wọn jẹ́, wọ́n wà ń bẹ̀. Ẹja mi ti ń bá ń parọ́, mo lọ́rẹ̀ẹ́ tó ń ṣiṣẹ́ lọ hospital yẹn, mi kan lè dárúkọ ni. Now, what am I saying? Ojú ara yẹn, gbogbo ẹ̀yin tí ẹ̀ kì í ṣe virgin, ẹ fi àwa tí a fi tá a sì jẹ́ virgin sílẹ̀, àwa kà nínú ìwé la ṣe mọ tá a fẹ́ sọ yìí. Now, tí ọkùnrin àtobìnrin bá ti wọlé agodo tán ń ṣe foreplay, ẹ rí wípé kò sí bí ọkùnrin yẹn ṣe lè bí mọ finger lóòótọ́. Ẹ mọ̀ gbọ́, mò ń finger ẹ̀, mò ń finger ẹ̀, àbí báà lẹ máa ń sọ? Ṣé mo right? Now, ẹ lóun ń finger, òun finger, òun finger, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí mi ní 100 level mi ní UI, tí first girlfriend mi ń gbà yẹn, nígbà tí a máa ń ṣe eré wọléwọ̀de, mi ò tí ì lọ́gbọ́n gbà yẹn, mi ì tí mọ̀ bọ́n ṣe design náà, mi ì tí ì mọ̀ kankan náà. Gbogbo gbà yẹn, a wá sọ fún mi wípé, "Ah, Rótìmí, mo ti wet." Màmá wá kí pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. You understand? Now, fún gbogbo ẹ̀yin tí ẹ ti mọ ti fún tẹ̀dán tá à ń sọ ẹ̀ lórí ọ̀rọ̀ okó àti òbò, ẹ jọ̀ọ́, ẹ listen sí tí mo fẹ́ sọ, ó máa jẹ́ kẹ́ ẹ understand ibi tá Áfíríkà wà and impact of religion. Torí ẹ̀ ń wò pé ibo wa, kí ni, kí ló fa gbogbo wàhálà ẹ̀, kí ló fa ọwọ́ wù yìí? Now, kò sí bí ọkùnrin ṣe lè lóun lo finger tó, tó bá ti wá finger obìnrin yẹn débi tó lápẹ̀rẹ̀, obìnrin yẹn máa wá sọ pé, "Fi key sínú substrate mi, bá mi fi key sínú substrate." Immediately tí ọkùnrin yẹn bá ti wá gbé key wọnú substrate yẹn, ìgbà yẹn gangan ṣe ní eré ṣẹ̀bẹ̀. Ẹ wò bó ṣe máa ń easy tó, bó ṣe máa ń dùn tó. Bí Elédùmarè ṣe program ayé nìyẹn wípé tí a bá ti màgbàlagbà, tá a lọ yí ipò padà gẹ́gẹ́ bí Jacob and Esau. You don't understand? Ayé yìí bá ti rọrùn ju bó ṣe yẹ lọ. But how did they tamper with this natural lock and key hypothesis? How did they tamper with it? They use religion. They use what? Religion. And because religion is the wrong key, ṣe ló ayé wa wá dàbí ìgbà tí wọ́n ń kí ojú ara tó yẹ kó wọ ojú ara obìnrin, wọ́n wá ń fi sí inú òdì. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti ṣe rí, ṣé ọ̀rọ̀ mi understand yín bẹ́ẹ̀ yẹn? Báwo ló ṣe gbóná tó ń jọ́ tẹ́ ẹ ṣe? Ẹ jẹ́ jáde wá sọ fún wa. And that is why we are having all of these havocs. Irọ́ yẹn tó bá ti lọ for hundreds of years, moment kan péréte báyìí, òótọ́ máa jáde. So you cannot continue to see us as Antichrist. Begin to see us as fighters who are willing to return the glory of Africa to what it should be, so that the natural course of lock and key hypothesis of Elédùmarè, ó máa rọ ara, ó rokùn, ara máa rọ adìẹ. Mi rò pé bóyá understand the illustration yẹn. So if you are still there promoting religion as against the true nature of Africa, then you are doing what is wrong, because Ọlọ́run ti dá Africa tán, a nílò nǹkan kan mọ́ ju pé ká lọ ṣiṣẹ́. And that is why I love the anthem for my state. Iṣẹ́ yá, iṣẹ́ yá, ọmọ ogun, iṣẹ́ yá.
Elédùmarè, iṣẹ́ mọ̀ yá o, iṣẹ́ yá, ọmọ ogun, iṣẹ́ yá. Ọmọ rere kì í sáṣẹ́, ọmọ ogun kì í ṣọ̀lẹ. Ẹ bẹ̀rẹ̀ gbẹ́rù, Ọlọ́run bẹ fún wa, ẹ̀ tẹra mọ́ṣẹ́ o. Mo wá fẹ́ fún wa ní question kan kí n pe àlejò wa wọlé. Question yẹn ni wípé tá a bá ti lọ sí school, àwa tí ò lọ school gan mọ̀ pé àwọn nutrient kọ̀ọ̀kan wà, àwọn èròjà kọ̀ọ̀kan wà nínú yẹ̀pẹ̀ tí seed àti omi tí wọ́n máa tó máa lò ó tó máa fi dàgbà, tí á dẹ̀ fún wa ní multiple. Kí ló dé tí Elédùmarè yẹn, gbogbo ẹ̀yin tẹ̀ ń kú sí camp ni mò ń sọ fún báyìí o, camp kan tàbó mìíràn ẹ fi ń ṣe awo gbàrún. Tó bá jẹ́ wípé Elédùmarè ó fẹ́ jẹ́ ká máa pray, kí ló fi àwọn nutrient yẹn sínú ilẹ̀ fún? Kí ló dé tó fi àwọn nǹkan yẹn? Torí tẹ́bí bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Why are those nutrients there? Where are the men of God that will now use the ill-gotten wealth? That is what I will call it. Instead of buying Range Rover, buying private jet, why are they not investing back into the society so that we truly believe in the words of the Bible? Why? Why is the sunlight there? Solar energy for photosynthesis. Why are those things there in the soil for us to go farming and begin to provide, to produce food? Àwọn tó dẹ̀ ń ṣe wá báyìí náà using religion, ara òró okùn, ara òró adìẹ ni. Kò síbi tá ẹ lè ti sí until when we go back to original plan of Elédùmarè. And this is a message to the whole world. Either you like it or not, Africa is destined to be the mother earth to all other continents. And I say it without any apology that we have the resources that can support the whole world. Mo rí OC two fish, sir. Mo rí gbogbo iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Mo appreciate yín, sir. Mo rí one of your videos tó pa mí lẹ́kún níbi tẹ́ ẹ ti ń dig ilẹ̀ fún ẹja, fún fishing kìíní yín tẹ́ ń kọ́ àwọn ọmọ school. Ṣé mo parọ́, sir, wípé there was a time tó yẹ pé ibẹ̀ yẹn omi máa kún inú fish pond yẹn, ṣùgbọ́n sì you have to go and dig, you have to dig deeper to be able to provide water for that fish pond. Ẹ wo, àṣẹ bẹ̀rẹ̀ ni àti ìrìn kankan. Ṣé bá gbé religion sórí, a máa sọ ẹ̀yin tẹ́bi ń pa gangan tíyà ń jẹ lẹ máa gbèrú pé ọmọ èṣù ni, ọmọ kìnnì kan ni, ọmọ Sátánì ni. Ẹ má worry, ṣebí Sátánì tẹ́lẹ̀ mi ojókòó sí, ṣé mi ń pa mí? Ẹ jẹ́ ń pàlejò wa wọlé jíjẹjíjẹ. Please, how do I say? Because I search for Timmy. All right. Iṣẹ́ yá, iṣẹ́ yá. Ọmọ ogun, nọ́mbà yẹn dà báyìí. Ọmọ ogun, ẹ ṣe gírí. Ẹ farabalẹ̀ gbọ́ ìta fẹ́ sọ lẹ́nìí. Ẹnu oníkọ̀ láti ń gbọ́ pọ̀ hàn nílẹ̀ Yorùbá. Ó ga. A sì máa describe hypothesis yẹn again, lock and key hypothesis. Lock and key hypothesis.
Hello?
Hello, sir.
Ẹ kú ọ̀rẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, bàbá mi.
Ẹ kú iṣẹ́ ìlú.
Yes, sir. Ṣé ká kọ́kọ́ mọ̀ kí yín wípé ẹ kú wedding anniversary ni, bàbá mi?
Ẹ ṣeun, bẹ́ẹ̀ni.
Ká kọ́kọ́ mọ̀ kí.
Second wedding anniversary.
Second wedding anniversary. Ẹ jẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí YouTube, TikTok àti Facebook, ẹ máa di ọ̀rọ̀ yẹn, second wedding anniversary.
On the same woman ni o.
On the same woman, kì í ṣe to another person o. Ẹ máa dé o, second wedding anniversary. So àwọn èèyàn ti ń kí yín pé happy anniversary. Ẹ jọ, ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ bá wa sọ ká mọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. When I met my wife, I met her as a novice. Kò mọ anything. In fact, my first best friend there. Kò mọ nǹkan kan. And kí n tó bẹ̀rẹ̀ náà, mo kọ́ fẹ́ sọ àwọn kankan.
Okay, sir.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹnikẹ́ni, pàṣọbìnrin ní, pàṣọkùnrin ní, pàṣẹ dúdú, pàṣẹ pupa, irú ẹni yóò tó jẹ́ tó ṣàjẹ́ pé ó ń tẹlẹ̀ lẹ̀ báyìí tó sì nàrí sí sánmọ̀. Tó bá sọ pọ́rọ̀ yìí tó kàn ń ju ọlọ́rọ̀ lọ, tó fẹ́ máa sọ kàtàkàtà, tó fẹ́ máa sọ wọ́nàwọ́nà, tó fẹ́ máa dá sìgá tí ò kàn án, bí àwọn pásítọ̀ Redeem ṣe tọ́bọ lé mi, wọ́n ṣe ṣe lé mi, wọ́n sì bẹ́ẹ̀ sí ilé onítọ̀hún àtàwọn ọmọ rẹ̀ lórí ìran kẹrin.
Àmín.
Fẹ́ èyí tí mo sọ yìí, ó dijọ́ títọ́ tí mo ti sáré sílẹ̀ lẹ́yìn tó bá padà sẹ́nu mi ní òní wá tẹ̀yìn iṣẹ́ lórí onítọ̀hún. Ìyẹn dúró bẹ́ẹ̀. So èmi àti ìyá mi sára wa ń bára wa bọ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Èmi sì ní jayéjayé lè ní láti kékeré. Now, gbàtà pàdé, mo ti mu nǹkan gidi ní mímu nǹkan, mímu nǹkan ọtí, mi ò mu sìgárì o. Mi ò mu rí. Ṣùgbọ́n níbi ká mu bíà.
Thank you so much.
Ọ̀gá nìyá amúdà. So ó sì bá mi lọ, ó bá lọ́wọ́ mi pé mò ń mu bíà, ó bá lọ́wọ́ mi nítorí àṣìṣe àlàjọ wà láti pàdé. A sì court fún 8 years ká tó marry. Kò sí nínú 8 years yẹn, mi ò bọ́sẹ̀ kan wà tá à níra wa. Now, nígbà tá a wá ṣe wedding, àwọn ṣe wedding yẹn ní Iléṣà, tí wọ́n mọ Iléṣà ni. Ìbàdàn ní, Ìbàdàn là ń gbé lásìkò sí.
Okay, sir.
Pàtàkì wá gbé bọ́ àwọn pé ẹ ẹgbẹ́ àbúrò mọ́ lọ church ní máàlì kan torí ó jẹ́ church tó gbéyàn sí, jẹ́ ká church ládùúgbò ká máa lọ. Nǹkan tó gbé wa dé Redeem nìyẹn. Nígbà tá a wá dé Redeem, ọdún 10 gbáko ni mo lò ní Redeem, ọdún 10 gbáko. So mo rí wọn tán bámbám, mo rí wọn tán pátápátá. Mo rí pé business center ni, kì í ṣe church, business center ni. Gbàtí mi sì rí wọn tán, in fact, fọ́ọ̀dún 10 yẹn sì wálé mo I was a major financier of that parish. Wọ́n ṣẹ̀dá parish yẹn lè mi join wọn.
Ẹ jọ, ṣé ẹ mind láti sọ parish yẹn àtorúkọ pásítọ̀ yẹn?
Gbogbo rẹ̀ ni màá sọ ní gbogbo ẹ̀ ní sọ pápá.
Ok, à ń gbọ́ yín.
Pátá. So ẹni tó jẹ́ pásítọ̀ gbà yẹn is now late, very nice man, ó ti late nísìn. Gbàtí mi sì rí wọn tán, nígbà tó tó èmi ò kó ọ̀nà ìjọ eléyìí o, èmi ò sojú eléyìí mọ́ o. Business center ni ìjọ. Ìjọ tó ara nǹkan tó mú mi kó bẹ́ẹ̀ gangan, tó mú mi kó bẹ́ẹ̀ gangan rè. Number one, ìdí ìmọ̀ yìí bára wọn wí, ọmọ ń kọ́ bá ẹ̀ṣẹ̀ mọ́ra wọn lára ni. Wọn ìbára kò sí nǹkan tó ṣẹlẹ̀ ní Redeem tó ṣẹlẹ̀ ń jọ mí o, ṣùgbọ́n Redeem ẹ̀ wọ́n máa ń kọ́ bá ẹ̀ṣẹ̀ mọ́ra wọn lára ni, wọ́n máa ń bu ẹ̀ṣẹ̀ ni, because ẹni tí tó fẹ́ ọ̀gá tó fẹ́ lọ fẹjọ́ èèyàn kan sùn, iṣẹ́ ibi tó tọ́ ọ̀gá gan ti ṣe tí yẹn ti rí, kò lè jẹ́ ọ̀gá ó sọ̀rọ̀. Nǹkan ẹ̀ ló bí èdè tó mọ̀ pé Redeem yìí pé it is well. Tó bá ti rojọ́ rẹ̀ báyìí Redeem, ó ti gbẹ́jọ́ rẹ̀ tẹ́ríbù tó bá ti wọ ẹjọ́ yẹn lọ sàkún wọn ilé ìsòtọ́ ọ̀rọ̀ wá ní pé it is well, ẹ jẹ́ ká máa fàdúrà ràn lọ́wọ́. Ó tán, ọjọ́ yẹn tán síbẹ̀ nìyẹn.
Kó tó bí wíìtì fún ẹ nìyẹn. Now, nǹkan tó kejì tó gbé mi kúrò ńbẹ̀ nígbà yẹn, tí n bá lọ church, tí ìjọba lọ́wọ́ mi gbà yẹn, tí mo kó 100,000 ní church, mo kó tó rẹ̀ máa pin tán. Mo wá pe pásítọ̀ gbà yẹn, mo níbẹ̀rù Ọlọ́run díẹ̀. Mo ní jẹ́ ká fi parish yìí ká fi ṣe àríkọ́gbọ́n other parishes lórí ìdí. Mo ní pé ká create box kan, à ń pe box yẹn ní needy box. Mo ní ká máa fowó sínú box yẹn every Sunday. Mo ní gbogbo àwọn ẹ̀yà arúgbó, àwọn tí ò tó ṣẹ̀ jáde tó ìṣe yìí gbanu owó business pure water ṣẹ̀ bẹ̀rẹ̀ Nàìjíríà, tí bàbá díì pure water ní Adégbàyí tó ń ṣe pure water nígbà yẹn. Mo ní kọ́bẹ̀ ṣe ṣẹ́tù. Mo ní kí pásọ̀ máa béèrè láwọn èèyàn pé kí ló lè ṣe tó ní tọrọ owó mọ́, kí ló lè ṣe kó máa ṣètò àwọn èèyàn. Mo ní mi fẹ́ mọ bó ṣe fún àwọn èèyàn, káṣá máa fowó síbẹ̀. Ó wá dọjọ́ kan, torí èmi rèé tí máa lọ church di àárọ̀ yẹn náà ni tí máa lọ church báyìí, tí bá tó wá di aago 12, bí ẹni Jésù ó di ìjọ náà yóò di bá yóò di bébè ilé ni òmí ń lọ lè tèmi yẹn. Tó bá sì sọ pé òun ọ̀fẹ́ Jésù Olúwa wa ìléyà, ó ṣe wá di jọ́ ẹ̀, pásọ̀ wa ní pé kí n jọ pé màá gbé òun dé mother church àwọn ní odò ọ̀nà gbà yẹn. Ìyẹn lè fi rí àṣírí yẹn. Ó ṣe wá síbi ibi box ní box yẹn nìyẹn. Wọ́n wá fẹ́ ṣí. Mo ní kí lẹ fẹ́ fi ṣe? Ó ní àwọn tó wá sọ pé àwọn tó wá ṣe return, pé owó tó ń fi lẹ̀ pé òun yóò tó, pé bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ sóun, pé bí wọ́n ti máa ń sọ̀rọ̀ sóun nìyẹn, pé òun máa ń fowó kú lápò ara òun, pé bọ̀ tí èmi ìbò òun lówó lọ́wọ́, pé mo fẹ́ mu nínú needy box yẹn, pé owó dà padà. Mo ní ah.
Pé wọ́n gbúdọ̀ kó owó lọ sí mother church.
Ẹni tí owó kan máa ń ṣe return tí wọ́n máa ń pè kí níyẹn gbà yẹn, bẹ́ẹ̀ náà sì pé jì sí mi mọ́. Mo ní ṣe fún yín ní target ni? Ṣé bá ń kalẹ̀ ní ṣé fún yín target ni? Ó ní ẹ̀wù òun akíní ẹ gbàgbẹ́ bẹ́ẹ̀ bí a ṣe máa ń ṣe nìyẹn, torí ẹwà ń bí nìyẹn kà ní ẹ́ẹ̀. So ìbá kò mẹ́ wọ́n tẹ́ wá ní mi kò mẹ́, ìyàwó mi kò mẹ́, mo bẹ́ẹ̀ sì ń lọ. Ó yóò lè mọ ọdún kò lé lókè mi dákẹ́ inú tiẹ̀ ní ọ̀dọ́ rọ́ọ̀gì bẹ́ẹ̀ ní dóòmù kan èmi ṣe fàájì tèmi. Ń bọ̀ wá yá, wọ́n wá gbé pásọ̀ kan wá. Àwọn pásọ̀ tó rẹ̀ kan gangan, àwọn pásọ̀ mẹ́ta ló kàn gangan. But ìkan, àwọn méjì gangan ni ló da ilé mi rú, àwọn méjì gangan, but the third one gangan ló bẹ̀rẹ̀, ló lé foundation yẹn. Ẹ jẹ́ dákọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń sìn. Ẹ tó lè foundation yẹn gangan, wọ́n pè ní Pastor Fẹ́mi Òsídẹ́kọ̀.
Pastor Fẹ́mi Òṣìdẹ́kọ̀.
Yes.
Parish wo nìyẹn nìbàdàn sà?
Mi ìyá àmọ́ báyìí tó wà ní ìsìn báyìí, mi ìrọ̀rí tó wà mọ́ òtún gbọ́dọ̀ mi ti last.
Ok, parish bo wo ló wà ń gbà yẹn?
Nígbà yẹn, parish yẹn wà ní somewhere oríta náà ti máa yà sínú street kan báyìí.
Ok, ẹ máa Alright.
Wà nígbà yẹn. No, ìgbà yẹn wà ní Canaanland. Canaanland ní Olúyọ̀lé ló wà nígbà yẹn. Canaanland lólúyọ̀lé ló wà nígbà yẹn. The second person, wọ́n pè ní Pastor Bọ̀dé Adéṣafẹ́. Òun sì wà ní Canaanland yẹn dì sí, òun náà ló wà bẹ́ẹ̀ dì sí. The third one, wọ́n pè ní Samuel Awóbọ̀dé. Òun wà ní nísìnyí báyìí, ó wà ní Redemption Chapel, Ọ̀yọ́ Province 11, Olúyọ̀lé ló náà wà. Ṣé ẹ bá mi lọ?
A wà pẹ̀lú yín sà.
So mo wá rí pé tí ẹ bá ti lọ sí camp, Òṣìdẹ́kọ̀ yẹn lọ́jọ́ ló máa ń gbé dání lọ. Mẹ́wàá Òṣìdẹ́kọ̀ yẹn kì í ṣe pásọ̀ lèmi fi mọ̀ ọ́, auto printer ni ó print mọ́tò làkínyẹn ní ibẹ̀ mo ti máa ń ṣe mọ́tò mi, torí bẹ́ẹ̀ sì lèmi ń lò. So ibẹ̀ lèmi ti mọ Òṣìdẹ́kọ̀ yẹn bí ẹ̀gbọ́n ni ó jẹ́ fún mi, ẹ̀gbọ́n àdúgbò, ẹ̀gbọ́n kí ló kàn kó tó di pásítọ̀. Wọ́n máa dijọ́ kan, ìyàwó ìwà níyà pé tí bá ti rí daddy òun, kì í bá òun dúpẹ́ lọ́wọ́ wọn o. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní òun fẹ́ lọ sí camp, òun rẹ̀ lórí kìíní pé ìgbà tó wá pè wọ́n, Wọ́n sọ pé à àwọn òde fẹ́ lọ pé torí tòun làwọn ṣe máa lọ. À ó ní máa nílò torí ìyàwó ẹ̀ lọ sí camp, torí tìyẹ́ ló ṣe wá lọ sí camp. Mo lọ́rọ̀ yìí, mo ṣáà sì fi gbogbo ìgbà yẹn kò tí ì tọ́ bẹ́ẹ̀. Fast forward, ìgbà tó wá yá, mo wá rí pé ìwà ìyàwó mi ó bẹ̀rẹ̀ sí change nílé. Ìwà wa change nílé because ìyàwó mi used to be a perfect quiet person. Maybe she might be pretending, I don't know, but she's a quiet person. She hardly talk. So mo wá pè é, mo ní lágbájá, ó nìyẹn, mo ní ìwà ẹ̀ ń change o, àwọn oníwà ò change o, òun náà kì í ṣe ọmọdé mọ́ kankan, and unlike her, láíláí kò ní sọ bẹ́ẹ̀, kò ní bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ní ìsọ̀rọ̀. Ọlọ́run tó sì lẹ́yìn aláàbòsí nǹkan kan wá ṣẹlẹ̀ níjọ́ kan. Ọ̀rẹ́ mi kan wà financially handicapped. One of the commissioner Ajimobi wá fún ní note kó lọ gbaṣẹ́. Ó bá gbé note yẹn bá mi. Ah, mo ní Ọlọ́run ti ṣe o, torí máa ń ọ̀rẹ́ mi yẹn máa ń àárín ọ̀rẹ́ ọkùnrin sọ́kùnrin ṣá, so máa ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀. Àwọn wá ní pé ká lọ ṣe, kó lọ ṣe registration ní bank. Àwa lọ sí Access Bank ní Road. Bàtà débẹ̀, oyin tó béèrè pọ̀. Mo bá ṣàkówó fún un, ó ṣe registration yẹn. Gbàtó ṣe, a lọ sínú secretariat, ó bẹ̀rẹ̀ sí di oní 20, oní 30. Mo ní gbàtó yà, mo ní wa ọ̀gbẹ́ni ẹnu ẹ̀ wàhálà ti fẹ́ pọ̀ jù mí lọ, èmi lọ bí iṣẹ́. Gbàtó wà fún iṣẹ́, ó wá nídìí iṣẹ́, owó tá a fi bẹ̀rẹ̀ iṣẹ́, mi wà lówó mọ́. Mo wá sọ lójú pásítọ̀ ṣídẹ́kọ̀ yẹn because I close. Ló wá ní òun lè mú ọ lọ síbi tí ó ti lè yáwó. Ọ̀rẹ́ mi wá lọ yáwó, wá mímì àtọ̀rẹ́ mi yẹn lọ. Ọ̀rẹ́ mi yẹn wá yáwó, èmi wá sọ nídùú fọ́rẹ́ mi yẹn. Ìgbà tá a dọ́rọ̀ ìta máa yáwó gan, aláàjì mi wá rí pé èmi àti máyà, èmi àtàlájì gan mọ́ra wa. So later, aláàjì wa sọ pé wọ́n ti sanwó fún ọ̀rẹ́ mi, pé kò wá sanwó, wá sọ fún òṣìṣẹ́kọ̀. Òṣìṣẹ́kọ̀ wá pè èmi bí báwo ọ̀rẹ́ ṣáà ń lọ bẹ́ẹ̀ yẹn. Òṣìṣẹ́kọ̀ wá pe ìyàwó mi pé sọ ọ̀pọ̀kọ̀ ẹ ti di 419, ìyẹn ní pé 419 báwo, kí ló ṣẹlẹ̀? Ó wá sọ bó ṣẹlẹ̀ fún yẹn. Èló lówó ọ̀hún? Wá sọ fún ìyá gòkè pé wàá lọ gẹ́ẹ̀tì owó yẹn láti kọ́pìtì, wàá kó fún òṣìṣẹ́kọ̀, pé òun mọ̀ pé òun ṣe 419, pé ó nìkan tó ṣẹlẹ̀ ni, pé mi dẹ̀ bá àwọn sọ ní ọ̀rọ̀ rẹ sọ́kọ̀ ọkùnrin dẹ̀ rí tí mo fi bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀rẹ́ pé mo bọ́ ọ̀rẹ́ mi yáwó, mo fọ́rẹ́ mi lówó fún èmi ò mọ̀ pé tó ṣẹlẹ̀. So níta mo kàn wá ní ìjọ kan, òṣìṣẹ́ kan wá pè mí, oníbọ̀ mo wà, mo ní mo wà ní. Ó ní aláàjì ti mú ọlọ́pàá wá o, ó fẹ́ wá fi arrest òun nínú owó yẹn o. Mo ní ẹ̀mẹ́ ìkọ́ ọlọ́pàá mi lọ, ẹ̀yin kọ́ lẹ yáwó, ẹ máa mú àtọlọ́pàá àti ẹ̀yin ẹjọ́ wa bọ̀ ní ọ̀dọ̀ mi. Àpárẹ̀ pé kí bálàjì yẹn, òṣìṣẹ́ kan wá pé bálàjì sọ̀rọ̀. Òṣìṣẹ́ kan wá gbé fóònù fàlàjì. Wọ́n ní aláàjì, ẹ dákun, ẹ má bínú, kì í ṣe àfojúdi, ẹ má bọ̀ ní ọ̀dọ̀ mi, ẹ tẹ̀ fi mi mọ́ lé mi ọ̀dọ̀ mi ká sọ àtẹlọ́pàá, ẹ máa bọ̀. Pé wà aláàjì òun ọlọ́pàá lọ sọ́dọ̀ òṣìṣẹ́ kan, òṣìṣẹ́ kan parọ́ ni.
Ẹ jẹ́ ká gé e lọ síbi tí ọ̀rọ̀ àwọn pásọ̀ yẹn ti wáyé, torí àwọn èèyàn data Nàìjíríà.
Ọ̀rọ̀ mi sí pásọ̀, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ní gbogbo foundation kan mo ti mú yìí. So aláàjì wa dátọ̀ padà sí fún òṣìṣẹ́ pé kó òṣìṣẹ́ kan bá mi sọ̀rọ̀. Òṣìṣẹ́ wa òṣìṣẹ́ kan rò pé aláàjì ti pa fóònù, aláàjì ò lè pa fóònù. Ó ṣiṣẹ́ kan ìdọ́rọ̀ mi lẹ́nu yẹn. Òun mọ̀ tó ṣe bọ́ọ̀ yẹn, ó ti ní wọn lọ rárá rí o, tó ń ra mọ́tò fún yàn bíbá tó ń fún yàn lówó, tó ń lọ kọ́lé, tó ń ra lẹ̀, tó ṣe foundation. Bí àyè náà ni, bí àyè náà ni, ìyẹn ò tí ẹ̀ kọ́ òun. Nǹkan tó ń dùn ọ́ ní ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀ yẹn. Aláàjì wa dé ọmọ ẹ̀wọ̀n oníyàwó ẹ̀ ní ọmọ òní pé ó kàn máa ń dìbò lọ́wọ́ ẹ bó ṣe wù ú, ó kàn máa ń dùn ọmọ yẹn, ó máa ń ṣe gbogbo ẹ̀ pé kí ló ọkàn ìgbà wo pé mo sọ fọmọ yẹn o, ó má bẹ̀rù ẹ̀ mọ́ ẹ̀, ó sọ fọmọ yẹn o, ó má bẹ̀rù ẹ̀ mọ́. Tí tó bá ti gbó lẹ́nu, tó bá lè síta, àwọn pásọ̀ pọ̀ ní ìdí nǹkan ní káàpù tán pásọ̀ gidi tán ríyàwó á fún lọ́kọ́. Mo dẹ̀ gbọ́, mo gbọ́ gbogbo ẹ̀ pátá. It was Saturday afternoon. Ìgbà tí credit yẹn tán bá wọlé, mo lọ bá ìyàwó mi, ó ń gé, ó ṣe àtúnjáde, ó ń gé ẹran lọ́wọ́. Ó ní mo wọ́ ọ̀nà ẹ pé kó padà lẹ́yìn òṣìṣẹ́kọ̀, ó gbọ́. Mo ní nǹkan báyìí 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 báyìí.
Ní òṣìṣẹ́ kan ṣe sọ ní ìsìn ní ìsìn. Ọ̀bẹ tó wà lọ́wọ́ ẹ̀ tó fi ọ̀bẹ yẹn kẹta bọ́ ni. Mo ní wàá gbọ́ o. Mo ní èso tí òṣìṣẹ́ kan wá gbìn, igi tó gbìn sínú fámálẹ́jì lónìí sínú ilé, èso tó máa sọ Ọlọ́run nìkan ló mọ̀ o. Ibi tí wọ́n láti bẹ̀rẹ̀ nìyẹn. Later, ìyàwó òṣìṣẹ́ kan wá bẹ̀ mí, gbogbo wọn ṣáà dájú mo, okay, no problem. Fast forward. Wọ́n yà lọ ìdí mi mọ́ àìsí pé ìdí mi tó ń lọ yìí ò lọ ìdí mi mọ́. Inú mi ò dùn sí. Ṣáà wọ́n nẹ̀, òun wọ́n nẹ̀, òun wọ́n nẹ̀ títí títí. Ó ti wá di jọ́kàn mọ́ wá ní. Ó ti wá di pé tó bá ti ń lọ, tó bá ti jí ají kò lé ní past 5 níjọ́ Sunday, níjọ́ Sunday.
Láti past 5.
Láti past 5 láàárọ̀ yẹn.
Ṣé wọ́n máa ń jẹ sàrì ní ṣọ́ọ̀ṣì ni?
Ẹ̀yìn mọ́ o. Láti past 5 yẹn, ó di 6 ìrọ̀lẹ́ kó tó dé.
Ah.
Èmi dẹ̀ rí ẹ̀ẹ̀kan ni mò ń jẹun lójúmọ́, ìyẹn mò ń jẹ every Sunday. Ẹ̀ẹ̀kan yẹn náà máa bọ́ síbi around 1 or there about. But tẹ́lẹ̀ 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 máa ti bọ́ láti church ọ̀dọ̀ tèmi, èmi á dúró lọ́dọ̀ ti tiẹ̀ ní church tiẹ̀ máa gbé. Kò wá sígbà tí mo dé church yẹn láyé, wọn àti pásọ̀ yẹn máa ń bá nínú ọ́fíìsì, àwọn méjì yẹn nìkan náà máa ń bá ń bẹ̀. Wọ́n á tẹ̀ sí sórí, á máa kù rìrì ń bẹ̀. Mo dẹ̀ wọ̀n lẹ̀. Ó wá dijọ́ kan, wọ́n á ní lágbájá ó ní ẹ̀. Mo ní tó bá ti lọ sí Sunday ní ọ̀la, ìjọ yẹn jẹ́ Saturday. Gbogbo ẹ̀rí bí ìjọba wà lọ́wọ́ ẹ̀ kò dá ní o. Kó o lọ kó fún wọn. O ò lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ́ o. Olókè. Ó yẹ sí di ìdájí Sunday yẹn tó ti jí bàtí fẹ́ máa lọ, mo kàn tají ni. Mo bá di ní nísàlẹ̀ rírì. Mo lọ lọ́nà ṣọ́ọ̀ṣì. Ẹrù wọn tó ní kò sẹ́rù wọn lọ́wọ́, òkè lọ dágbére fún wọn, ò lọ bẹ́ẹ̀ mọ́. Ó dẹ̀ lọ́jọ́ yẹn. Lẹ́yìn ìyẹn, ó tún wá lọ bí almost 2 months sí. Ó yẹ ìjọ kan nìyẹn, mo ní òun lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ́ ní látẹ̀yìn lọ, òun lọ mọ́. Òun lọ ṣọ́ọ̀ṣì bá tẹ̀yìn. Ó ní kí n jẹ́, mo ní òun lọ mọ́ sí ọmọ tó wá fífa ọ̀rọ̀ ẹ̀, ó bá 10 years àti wà lẹ́nu ọ̀rọ̀ yìí nà. Òun lọ mọ́. Ó kàn wojú mi ni. Ó kàn wojú mi ni. Ní ó kúnlẹ̀, òun bẹ̀ mí, ó ní kí n jẹ́, mo ní òun lọ mọ́ sẹ́. Ó kàn dìde ni. Ó ní tí o bá lọ, ó ní kí ni màá ṣe. Ẹ́ mo ní ojú mi sọ fún mi wípé kí o tó bá lọ, kí ló máa, kí ni màá ṣe. Ló máa sọ fún ẹ pé wọ́n kì í sọ bẹ́ẹ̀ sí yẹn lé wa. Mo ti gòkè lọ nìyẹn. Kí ni tó kalẹ̀, ó ti jáde. Èmi àwọn kò church ló lọ. Èmi kàn bọ́ síta, bá start mọ́tò. Mo ṣe lọ sí gate báyìí. Neighbor wa yẹn náà, pastor Mrs náà ni ìyá yẹn ní church yẹn, civil parish. Yẹn bá pè é pé à lábẹ́ àgbẹ̀ ló ń lọ, mo ní mò ń bọ̀. Àwọn tó wá jẹ́ ní bàbá ni mo wà lọ, ló wà lọ́dọ̀ òun. Bá lọ báyà yẹn. Gbàtí mo sọ̀rọ̀ fún yàrá rẹ̀ pé à báwo ṣe máa sọ fọ́kọ ẹ̀ pé kí ló kọ́ ẹ̀ bẹ́ẹ̀ ṣe owó èdè wo nìyẹn, bó ló ti kọ́wé ẹ̀kọ́ pàlàpàlà yìí, ló bẹ̀rẹ̀ pàlàpàlà yìí. Ẹ̀ ṣá bẹ̀ mí. The next thing tí màá rí ní follow Sunday, ló bá gbé pásítọ̀ Ìbọ̀dé Aṣáfẹ́ yìí àti Samuel Àwọ̀bọ̀dé yẹn, ló bá gbé wọn wálé láàárọ̀ Sunday. Bàtàwọn yẹn dé, wọ́n wọlé. Mi dẹ̀ mo fẹ́ lọ kitchen lọ lọ́ọ̀gù mi, fẹ́ mu tíì mi, mo fi rí wọn. Bàbá kí ni mo ní ẹ̀ èmi mọ Bọ̀dé Aṣáfẹ́ yẹn bọ̀, mi mọ Samuel Àwọ̀bọ̀dé yẹn, mi mọ̀. Mo ṣe é rí for the first time náà yẹn. Gbàtí kìíní máa dáhùn yẹn, Bọ̀dé yẹn, Samuel Àwọ̀bọ̀dé yẹn bá dáhùn pé Samuel Àwọ̀bọ̀dé yẹn ni ọ̀gá Bọ̀dé Aṣáfẹ́. Ẹgbẹ́ àwọn Redeem, ọ̀gá síra wọn, wọ́n máa ń worship ara wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ló bá ní Samuel yẹn bá dáhùn pé kí wọ́n tẹ̀lé sọ bóyá wí pé kó mọ́ wá sí church mọ́. Mo wá wò pé
Ìyàwó tí wọn ya tẹ́ ẹ̀ ya owó lọ́wọ́ wọn láti sanwó orí wọn o.
Mo bá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní Bible ẹ̀, mo ṣe gbé Bible dání, ó ní gbé Bible dání. Mo lókè, mo ní kó ṣí Ephesians 5, mo ní kó bẹ̀rẹ̀ láti verse 21 kó kà dé 25. Ní wàá ti mọ̀ nǹkan tó wà mẹ́ pé ẹ̀yin aya, ẹ máa tẹ́ fún àwọn ọkọ yín bí ẹ̀yin ọkọ lórí aya bí kìtì orí ìjọ rẹ̀, ó ti mọ̀. Ló wá ní ẹ̀ kí ló wà ní verse 25? Ah, mo ní kẹ́ bẹ̀rẹ̀ nǹkan láti 21. Ẹ̀ sọ pé kí ló wà mẹ́wàá verse 5, verse 25 yẹn ló sọ pé ẹ̀yin ọkùnrin máa fẹ́ràn àwọn aya yín. Mo ní mo ṣe àgbélórí burúkú lẹ́yìn nígbò yìí. All of them were shocked to the moon barrel because ọmọ àwọn òṣìṣẹ́ ara wọn tí wọn bìlí bí ẹ̀kẹ́ lè sọ̀rọ̀ sọ́gà àwọn bẹ́ẹ̀ yẹn. Mo lórí burúkú ni.
Wọ́n á sọ pé kàkàkà, àbí ẹ̀ ń ṣe èrè ni? Ah. Wọ́n fi máa sọ̀rọ̀ woman tí mo ní níbọ̀ mi tó jẹ́ pásọ̀ mi yẹn wá sọ pé ó wá sọ̀rọ̀ ǹjẹ́ ó ní, "Daddy, ọmọ yóò jẹ̀bi yín o." Ó ní kẹ́ kàkà láti 21 to 20, ẹ̀yin náà ta 25. Wọ́n ṣàkóso burúkú wọn jọ yẹn, wọ́n lọ. Ìwọlé tí àwọn máa padà wọlé báyìí ló ní ẹ tí òun bá ti gbà kóun lọ sí ìdí ìrùn ẹ̀ràn lọ sí ìdí ìrùn mọ́, ọ̀rẹ́dà àti kó jáde kóun nílé. Ah, mo ní kí ló sọ yẹn? Ó tún sọ, ó lè fún òdi December pé wàá kó jáde. Mo lókè, mo lè kó wájú ẹ̀, and that was around, I think, September or August ló ṣẹlẹ̀. Mo lókè, no problem, mo lè kó wájú ẹ̀ bá lọ. Bó dẹ̀ ṣe di December 31st ní bọ̀dá aṣàfihàn tẹ̀ tẹ̀lé wálé náà wá kẹ́rù, bàbá kẹ́rù lọ. Mo lè ń wọ̀n, mo jókòó báyìí, mo jókòó sẹ́nu staircase, mo jókòó sí orí step báyìí níta tọ́kẹ́ kẹ́rù yẹn, wọ́n dẹ̀ kó wọn lọ ìsọ̀rọ̀ kan. Meanwhile, mo ní àwọn ẹ̀gbọ́n ládùúgbò bí uncle tó a ti close gan, tó a close to family lọ. Wọ́n wá gbọ́ sọ̀rọ̀ yẹn. Gbogbo kí ló ṣẹlẹ̀ mi ìfi lọ family kankan, mi sọ lórí family kankan mi. I did not tell anybody, I did not tell any of my friend, nobody. Àfi ọ̀rẹ́ mi tó bá wa tó ba lẹ́nu ẹjọ́ tó kẹ́rù yẹn. Ẹgbẹ́ wa pè é pé igi wa ń bí. Ó ní ibùkún àwọn pásítọ̀ yìí lọ gbàyàwó ẹ̀ lọ́wọ́ wọn, wọ́n máa ń dalérú ni ẹ̀fẹ́ àwọn pásítọ̀ nìdí nù. Tí o bá padà lọ báyàwó mi wá ń bí, jẹ́ kí n sọ kẹ́kẹ́ fẹ́, it's not greener anywhere. Èmi tó mi ò lù ẹ́ rí, mi ò lù ẹ́, mi ò sọ̀rọ̀ tí ẹ, mi ò fọ́kàn rí, kò sí nǹkan tó kò yóò dúpẹ́. Mò ń mu bíà, wọn náà má lọ Redeem mọ́ mi ní kó má lọ church mọ́, má lọ Redeem mọ́, mo sọ. The next thing tó dẹ̀ máa sọ later, ó ní àwọn pásítọ̀ sọ pé tí wọ́n máa fẹ́ òun padà ẹ̀, tí wọ́n máa tí òun pẹ̀lú bá padà ṣe lọ́kọláya òun, pé gbọ́dọ̀ tú wedding ṣe, pàdé tó àná dá ní church àwọn. Màá tún wedding ṣe, màá tó àná dá kẹ̀. Wọ́n ní ẹ pé dẹ́n pé mo gbọ́dọ̀ lọ bẹ Samuel Àwòbọ̀dé yẹn. Ó ní mo ní sọ̀tọ̀ pé mo gbọ́dọ̀ lọ bẹ. Mo ní mo sorry o. Mo ní I think I'm done from here. Wọ́n àwọn okùn yẹn tí wọ́n fẹ́ràn mi gan, wọ́n yarí pé Ìgè, lọ ṣe nǹkan tó ní kó o ṣe, gbàyàwó ẹ̀ lọ́wọ́ àwọn ará bí ìṣẹ́ olórí burúkú làwọn bí bù ìṣẹ́. Ok, mo ní nǹkan àná nǹkan àwọn náà lọ gba list wa lọ́wọ́ wọn. All right, but meanwhile, mo lọ sí ọ́fíìsì Bọ̀dé aṣàfẹ́yẹ, gbé mi lọ sí ọ́fíìsì Àwòbọ̀dé yẹn. Ọ́fíìsì Àwòbọ̀dé yẹn nígbà yẹn, ó wà ní.
Ẹ jẹ́ máa bá wa share sọ́dọ̀ gbogbo àwọn Redeem members tẹ́ bá máa tọkọ àtaya. Ẹ jẹ́ kó máa lọ sí headquarters. Ẹ máa bá wa share program yìí lọ sọ́dọ̀ wọn ní headquarters kán máa gbọ́. Ẹ ṣe, ẹ máa sọ̀rọ̀ lọ, bàbá mi.
Meanwhile, Bọ̀dé Samuel Àwòbọ̀dé yẹn, òun ló wà ní Trinity Assembly tó wà láyé Adé Ọ̀yọ́ ńgbà yẹn. So Bọ̀dé aṣàfẹ́yẹ wa gbé mi lẹ́yìn sínú mọ́tò ẹ̀, alọ́sọ́dọ̀ àwọn ọ̀gá ẹ̀ yẹn pé ká ṣáà lọ bẹ́ẹ̀. Mo ṣáà dìbẹ̀ jẹ́ mò ń wọ̀ báyìí, mi sọ ọ́ gan, mò ń wọ̀. Ọ wá rí à pé ẹ èmi ṣe kinní kan mi kì pé now ṣé mo fẹ́ yàwó mi padà? Mo ní mo fẹ́, mo ní mo ní ìdí ìyàwó mi padà. Wọ́n ti bá ní ìdí ẹ̀ pé màá tú àná dá, màá tú ẹgbẹ́ wedding ṣe, màá dẹ̀ tú wedding ṣe ní church àwọn. Pé then màá dẹ̀ make sure pé mi ò disturb ẹ̀ láti máa wá sí ìdí pé ìjọba bá dẹ̀ wu àwọn làwọn lè ṣe ní ìdí pé mi dẹ̀ ní complain mọ́.
Ah.
Mi ò sọ anything, mo kàn ń wọ̀ báyìí náà ni. Wọ́n bá kọ list, wọ́n ti kọ list yẹn gẹ́gẹ́ tí wọ́n ti kọ gbé lẹ̀.
Ṣé àwọn pásítọ̀ náà ló kọ list nǹkan ìyàwó?
Àwọn ní Bọ̀dé Aṣáfẹ́ àti Samuel Àwòbọ̀dé yẹn lọ́kọ́. Samuel Àwòbọ̀dé yẹn wá kọ ẹran sí. Ó ní ẹran yẹn pé àfúnyàwó òun, ìyàwó wọn máa bá wa sìn.
Wàhálà wa ti wá dé báyìí.
Olókè ní sọ̀rọ̀ bàtà lè kúrò mẹ́. Wọ́n mú date, wọ́n mú date, wọ́n fi mú 6 Of June 2021.
Ẹ dúró ná, bàbá mi, ẹ dúró, ẹ dúró. Táíwò Olúbùsáyọ̀ Samuel sọ wípé irú nǹkan yìí ò lè ṣẹlẹ̀, kò sí pásítọ̀ tó lè ṣe bẹ́ẹ̀, but ẹni tó ń sọ̀rọ̀ yìí, wọ́n sọ story fún wa tó ṣẹlẹ̀ sí wọn náà ń sọ o. Kẹyà mọ́rú comment tẹ́ fẹ́ kọ o. Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀, ẹni tó ṣẹlẹ̀ sí gangan, wọ́n dẹ̀ ń dárúkọ àwọn pásítọ̀ tó ṣe bẹ́ẹ̀, torí n tá à ń ṣe ètò yìí fún ní second wedding anniversary of the same woman. Ẹ mọ̀ bọ́rọ̀ yín lọ.
Èmi ti tẹ́lẹ̀ ẹ bá tọ́lọ̀ wọn láti bẹ̀rẹ̀ ni kò ní sọ̀kò tó sọ yẹn, because èmi ti fi èpè lélẹ̀ báwo ní sọ̀kò sọ pé irú nǹkan tí ìdí pásọ ṣe ní family mi yóò mọ ṣẹlẹ̀ tó àwọn ọmọ ẹni yẹn títí dé ìran kẹrin.
Àṣẹ Èdùmàrè.
Ó ìtọ́ tí mo fún ẹ lẹ́ẹ̀kan, ó dùbà tí tó yẹ bá ti pàṣẹ lòun mi kí lọ́rọ̀ yẹn má tó ṣe tàbí tí wọ́n pa ọmọ wọn. So sábàlá ọmọdé wa ní kí à ní ẹran yẹn o, ìyàwó wọn mọ̀ sí àrà fún un. Ok, gbàtí ìyàwó mi padà mẹ́rin fún gbogbo ayé o, ìyàwó mi gbé ibi tó ń gbé tó kú lọ, èmi náà wà lọ́dọ̀ tèmi ni o, pé a gbọ́dọ̀ ṣe anything, a gbọ́dọ̀ kò sọ̀rọ̀ lọ́kọláya báwọn pé marriage ti bí yẹn. Meanwhile, wọ́n ti gba marriage certificate, ó ti mú kúrò lébi ìmọ̀ tó mú lọ.
Ah.
Mo bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ní kíní, ó lóun náà ò rí kankan báyìí. Àwọn ẹ̀ ti gbà lọ́wọ́ ẹ̀, bí ó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ mi mọ̀ bọ́, ó ti mú kúrò ní láti bí òfojú kan láti gbà yẹn, òfojú kan má lè pàdé kẹ̀kẹ́ láti gbà yẹn. In fact, when I was travelling tí mo ní ìdí kíní yẹn, one of my own phone tí fọ́tò kíní yẹn wà ní mo lọ wá tí mo láti ṣe print ẹ̀ jáde. Ok, mo wá kó, mo ní kí gbogbo nǹkan arrangement yìí ló lọ wá sí òògùn ẹ̀ owó, mo wá kó yẹn fún kó lọ rà á. Ibi tóbìnrin bá ti máa ń ra nǹkan engagement ara ẹ̀ nílẹ̀ Yorùbá, kó lọ rà á. Kò sí mọ́tò mẹ́rin wọn ò gbọ́ Yorùbá débẹ̀. Níjọ́ tó wá ṣe tó wá pe wedding yìí, tó wá dé church, wọn àgbọ̀n pe photographer, wọ́n ṣe gbogbo ẹ̀, gbogbo fọ́tò tó yà ń bẹ̀, almost bí 40 photograph tó yà, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi, everything.
Ṣé jọ wedding yẹn, má bínú, ṣé àwọn àna yín wọ́n wà ń bẹ̀, àbí kí ni wọ́n sọ sí gbogbo ọ̀rọ̀ yìí?
Àti family tèmi àti family tiẹ̀, kò sí anybody tó wà mí.
Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, nígbà tí ìjọ wedding yẹn, ìjọ wedding tán náà ṣe yẹn, àwọn aṣáà débẹ̀. Samuel àwọn obìnrin wa béèrè pé ẹran dà? Olóyìn ò rẹran ní òun ló dá wọn lóhùn, òun náà ló dá wọn lóhùn. Ó ní olú sọ pé òun rẹran. Ah, ó ní tó o bá ti rẹran, ó ní kíní ò lè ṣe é ṣe nìyẹn. Ó ní olóhùn ó ní kò lè ṣe é ṣe, ó lóhùn lè sọ wọ́pọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀.
Ah.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìkan nínú àwọn pásítọ̀ mi ní dárúkọ yẹn torí kì í ṣara wọn bọ̀, pásítọ̀ ìdí náà ni náà wà bẹ́ẹ̀ ń jọ yẹn. Ìyẹn ló wá sọ fún awúbọ̀dé pé ẹsikísà ẹ fa àwọn pípù yẹn ṣe kẹtẹ fẹ́ ṣe. Ó lóun rẹran ṣèbí fún àǹfààní, ó lóun rà ẹ kẹtẹ fẹ́ ṣe ní fẹ́ fi ẹlẹ́rẹ́ nílẹ̀. Ìyàwó ẹ̀ náà wá ní pé daddy ẹ ṣe kẹtẹ fẹ́ ṣe sáà bẹ́ẹ̀ wọ́n ṣáà ní òkè. Wọ́n ṣáà ṣe ń jọ yẹn, wọ́n ya fọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n lè kúrò mẹ́. Ìjọ kejì, kò sẹ́ni message sí bọ̀dá ìṣàfẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run àdójọ́ iná, ẹ ṣé gan o. All those things ní ọmọ pé èmi ká fọ́nrán àwọn ni. Nígbà tí gbogbo ẹ̀ ṣáà lọ bó ṣe lọ yẹn, àtijọ́ àṣẹ àwa padà, àwa jọ ń gbélé ọjọ́ ọlọ́kọ̀ láyà, but kíní ẹ̀ wá increase sí, ó lè lọ camp, ó lọ 3-4 days, kó má wà lé, kó má ṣe. There was a time tí mo sick, tọ́jú mi lè dádúró bí ọmọkùnrin, máa kúrọ̀ máa kúrọ̀ láti inú orí bẹ́ẹ̀dì báyìí lọ sí toilet lọ tọ̀ ni. This woman left me on sick bed, ó dẹ̀ lọ sí camp for 9 days.
9 days redemption camp.
Yeah. Ó wá di pé tẹ́lẹ̀ tí tó ṣẹlẹ̀ ní alọ́bẹ̀ lọ́wọ́ bọ̀dá aṣáfẹ́ yẹn. Mo ti wá wá kíní àti wá, ó ti wá fẹ́ máa wé mi down. I'm a strong person, very strong person. Èmi gan mọ̀ pé mo strong, àwọn tó dẹ̀ mọ̀ mí mọ̀ mí dáadáa. Mo ṣe wò pé pápá àpá, kí ló ń ṣẹlẹ̀? Mo ṣe fìlú lẹ́yìn jẹ́ kí fìlú fáwọn wípé mo ṣe travel nìyẹn. Gbà ní mo travel tí mo dé bí, kò ju bí Months, 6 months mo dé ibà, mo kàn opportunity kò wá bá mi ni, mo kàn pé ni láwájá ń passport ẹ, èyí tó máa bẹ lọ́fíìsì, má worry. The next máa sọ fún mi ní ọjọ́ kẹta, ó ní pásítọ̀ òun Bọ̀dé Aṣafẹ́ ní kó má lọ. Mo ní kó má lọ, ó ní ẹ ọlọ́kẹ́. Mo dẹ̀ mójú kúrò ní tèmi. Kò pẹ́, ìyá ìyàwó mi kú. Ó ṣe mẹ́sẹ̀ ìgbà yẹn mi ò bá sọ̀rọ̀ mọ́, mo ti filẹ̀. Ìgbà tó lẹ́yìn ìgbà tó ti ní kí pásítọ̀ ní kó má lọ yẹn, wọ́n àbá mi bí yẹn, mi ò bá sọ̀rọ̀ mọ́. So ìgbà tó bẹ́ẹ̀ ìyá ẹ̀ wá kú, ó kàn message mi, mo kàn ní message ẹ̀ ni mo ṣe jí ń jọ́ yẹn, mo kàn ní message ẹ̀ bí à ìyá òun kú o. À ilé mo dẹ̀ pé oníwọ̀n ti kú bá wà mọ́ṣúárì báyìí, gbàgbé sí mọ́ṣúárì. À ókè o, tẹ́ bá ṣe tán, jẹ́ kí n mọ̀. Níta tí mo wá pè ní jọ́ kejì ló wá nígbà báwo ni gbogbo nǹkan ṣe lọ, báwo ni, jẹ́ kí n mọ̀ àwọn ṣe. À ó ní àwọn máa sin ní next week. Ah, mo lè fẹ́ sin next week. Ó ní ẹ kí ló ń ṣẹlẹ̀ tí ò fẹ́ kí n wà ń bẹ̀ ni? Ó ní Bọ̀dá sọ pé, pásítọ̀ Bọ̀dá sọ pé kò ní ìdí kí n wà ń bẹ̀. And this is a woman that lived in my house for 20 years.
Ìyẹn mother in law yín yẹn?
Yes. Mo ní kí n má sí bẹ́ẹ̀, ó ní yẹn, mo ní òkè báwo rí nǹkan yẹn. When they now have the family meeting, ẹ̀ tó wá bílẹ̀ yá ẹ̀ wá dáhùn pé, ah, ẹni kí Ṣẹ́gun má wà níbi òkú yìí, kí ló dé? Ah, ẹ lọ, ẹ̀yin lẹ́yìn ìyá yín, ẹ lọ ṣòkú ìyá yín gbà ẹ̀bọ̀, ẹ má expect òun o. Ọ̀dọ̀ Ṣẹ́gun yìí nìyá yìí gbé for 20 years. Ìjọba tó bá dé, tó bá lọ fẹ́ ṣòkú àná, tó bá pe òun á wá bẹ̀. Ìyá mi wá ní kẹ́kẹ́ kó lọ bẹ pásítọ̀ bóyá àgbà kí n wá.
Ọ̀rọ̀ burúkú tó tẹ̀rín o, pé wọ́n gbúdọ̀ lọ bá yín gba permission lọ́dọ̀ pásítọ̀ kẹ́ ẹ tó lè wá síbi òkú àná yín tẹ́ ẹ tọ́jú.
Bẹ́ẹ̀.
Ah!
Many things happen láàrin yẹn, mo kàn ń jọ́rọ̀ yẹn ni o. Many, so many things happen o. So ìgbà tó jáde náà, bó ṣe pé yá bí the second week, the following week, pé pè mí nìyẹn, "Thank God o, wọ́n ti gbà kẹ́ ẹ wá o, wọ́n ti thank God o."
Ìyàwó yín ló sọ bẹ́ẹ̀?
Àwọn ló sọ bẹ́ẹ̀ ní lórí fóònù. Mo wá ní gòkè àti mo wá mú date, mo wá communicate pẹ̀lú ẹ̀bíà date bàbá mi mú oníkìjẹ́ kó lọ sọ fún pásítọ̀. Mo bá lọ sọ́dọ̀ ẹ̀. Gbàtọ́ bá pè padà, onípàtó sọ pé date yẹn ti jìnnà jù, kò sí ìgbà táwọn dúró sí, ó ti jìnnà jù, pé kí n sùn mọ́wájú. Mo ní mi ò lè sùn, ẹ̀yin ẹ̀ mú èyí tó bá tẹ̀ ẹ́ lọ́rùn gẹ́gẹ́ kí n mọ̀. Títà wá pè mí, ó ní date bàbá ní pásítọ̀ mú. Mo ní okay, no problem. Àbí tí mo wà ní mo ti aṣọ fún gbogbo àwọn everything, mo sanwó tí mo ṣe, tí mo sanwó tí mo ṣe everything. Gbàtà débi church wọn náà níjọ́ òkú tí mo wálé aṣáàṣù òkú, ló bá bá mi pé ẹ pásọ̀ sọ pé òun ò gbọdọ̀ rí bíà kankan nínú hall yẹn. Mo ní hall wo? Ó ní hall kan fẹ́ lò. Mo ní ṣe hall méjì?
Ìyẹn pásítọ̀ Ajíṣafẹ́ náà la ṣe ń sọ o.
Yes, òun ló ń dára yẹn.
Kí ni full name wọn ganan?
Bọ̀dé Àjíṣafẹ́.
Pásítọ̀ Bọ̀dé Ajíṣafẹ́, àwọn ní dúdú yẹn, àbí?
Yes, òun dúdú yẹn.
Ok.
Mo ní ṣé hall méjì lẹ gbà ni? Ó ní ẹyọ kan ni. Ṣé hall tí mo sanwó yẹn náà ni ẹ̀ ń sanwó nìyẹn? Tó gbogbo yẹn, èmi gbogbo àyè ti mẹ́kọ̀ọ́ má ní pé kìdá wa bá sùkú ìyá ẹ̀ yẹn kìdá á sọ straight away. So wọ́n á ní nígbà àwọn èèyàn tẹ̀lé kí n má wà nígbà yẹn gan, nígbà yẹn àwọn èèyàn ti wá ń gbọ́ sọ̀rọ̀ yẹn díẹ̀ díẹ̀, àwọn èèyàn ti ń gbọ́ sọ̀rọ̀ yẹn díẹ̀ díẹ̀ nígbà yẹn, àwọn èèyàn ti ń gbọ́ sí díẹ̀ díẹ̀. Wọ́n á ní pé kí ni mo fẹ́ wá sí? Mo ní ẹ̀jẹ̀ pé ó bá mi sùkú ìyá mi, ó dúró tì ẹ̀jẹ̀ kí mi náà bá sùkú ìyá ẹ̀, torí bẹ́ẹ̀ sọ wípé kí a má sì jẹ nínú ìkẹ́ni ní gbèsè òun kó ẹ̀jẹ̀ má ṣe ti tiẹ̀.
So mo wá sọ fún mi tí wọ́n dé hall tí mo gbà yẹn ni o, tí n bá rí ẹni ìdí pásítọ̀ nínú chọ́ọ̀chì yẹn, nínú hall yẹn, tó bá jẹ́ èyí tí mo gbà yẹn o, hall tí mo gbà yẹn o, tí mo sanwó yẹn o, tí n bá rí ẹni ìdí pásítọ̀ nínú ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap lórí TikTok. Ẹ jọ̀ọ́, Facebook, YouTube, ẹ máa bá wa power tap. Wọn á flag wa o. Ẹ mọ̀ kí Redeem lágbára o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap.
So pé tí n bá fi lè rẹ́ anybody tí wọ́n ní gbogbo inú ọ̀nà, wọ́n máa gbogbo ọdún wíńdò jáde ni. So bàtà wá táwa di ọ̀gá kúrò church jẹ́ ẹ̀tọ́ lọ sí ibi ẹ̀rí àtàfẹ́ lọ ní bẹ̀rẹ̀ grand, wọ́n yẹ sin òkútọ́ ló wá fẹ́ lu kíní tó máa ń lò ojúṣàájú àbí kíní máa ń pè é, diplomacy, wọ́n tó yẹ wọ́n tó pàtó pé diplomacy yẹn, hypocrisy yẹn, pé fẹ́ wá bá lójú everybody pé kó shake mi. Mo ní, "Yeah, what's your problem? Kí ló ṣẹlẹ̀? What is your problem? Kí ló fẹ́ shake mi fún?" Ó fi ṣe kúrò bẹ́ẹ̀ nìyẹn. Ìyá ọba ni ẹ mo ní sọ́ọ̀tì pásítọ̀ òun, mo gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ ni nígbà àwọn kankan. Mo ní, "Look, look, I have gotten to the full stop on this matter, so hold on to your pastor, let me hold on myself. I think I'm done." So bí mi ṣe ṣáà ṣe torí wọ́n ṣòkú yẹn following week mi padà. Wọ́n tí wọ́n wá ní last year, ètò tó wá ṣe last year, most of nǹkan tó wá ṣe last year, Àbújá ni. Òun wá ti gbọ́ pé òun wá ti sọ fún pásítọ̀ Jáde pé mo dé. Kò dẹ̀ pé mi jí travel. So èmi dé ní Saturday, mo dé ní alẹ́ Friday, mo lọ ní Saturday. So àárọ̀ Monday èmi jí travel. Wọ́n di ìrọ̀lẹ́ Monday, Sunday yẹn, àárọ̀ Sunday jàre, èmi jí travel. Bó ṣe di ìrọ̀lẹ́ Sunday yẹn, nígbà mi kàn pè mí ní pé à ṣẹ́gun gbogbo wà. Mo ní tí o ti dé ni? Àmọ́ ní mo dé àárín ẹ̀. Mo ní mo ti travel padà. Wọ́n ní ọlọ́pàá wà ní, wọ́n ti ọlọ́pàá wà níwájú ilé, ọlọ́pàá mẹ́rin àti sójà méjì. Meanwhile, èmi ò kì í gbé strange numbers. All along bó ṣe ń travel lọ ń jọ́ nìyẹn now, strange numbers ń pè mí tí mo kàn ń rí sùpò kìíní kan, DPO kìíní kan, oríṣiríṣi bẹ́ẹ̀. Mo lè gbé strange numbers. Mo ní à kí ló dé? Ọ̀nà sọ pé mi náà ń wá. Later, ìyàwó náà wá pè mí pé ẹ ọlọ́pàá wálé, wọ́n wà nílé, pé wọ́n sọ pé èmi lọ àrùn sí pásítọ̀ ní previous day or be 2 days after before. So wọ́n ní ká arrest mi, pé wọ́n sọ pé ọlọ́pàá lè dá mi mú lọ́sẹ̀ fi sójà pẹ̀lú wọn, operation response àwọn wẹ̀rẹ̀ wáyé náà. And these people, wọ́n wà wá dúlé mi for one week waiting for me to be arrested on the order of Bode Asafe, somebody that destroy my home. I know Redeem, they are highly connected. Àwọn ọ̀dẹ̀ ní artist kan tó máa ń lò. Tí tó bá fẹ́ arrest èèyàn, wọ́n á lọ wá pásọ̀ Redeem ní station yẹn, òun náà máa lò. Tọ́fẹ́ gba lọ́yà tìyàn, wọ́n á lọ wá pásọ̀ Redeem, òun náà máa lò. Bó ṣe máa ṣe nìyẹn. So mo ní òkè tí bá dé, mo ní màá yọjú sí wọn. Pàtó wá dé, as God will have it, wọ́n ti wá change Samuel Awobọ̀dé yẹn, wọ́n ti gbókùn, wọ́n ti gbé lórí wà bẹ́ẹ̀. Pàtó wá dé tí wọ́n á lọ bá wọn. Máa tó gbé wá pásítọ̀ náà, but he was the first Redeem pastor in my life in my ever rí tó sòótọ́. He was the first ever Redeem pastor in my ever rí tó sòótọ́. Bàtà wá jókòó tí máa yẹn bí mi lérò ọ̀rọ̀ pé bàtà ń sọ̀rọ̀ mi, òun expect kó o rí èèyàn kan kó o fi rí ẹnì sí tí kó lu ní ọkàn. Mọ́ ní ẹ wá ní mi ò ṣe not responsible pé what happened, what happened? Wọ́n á brief máa yẹn. Máa wá ní ṣé nǹkan tí mo sọ ṣé lóòótọ́ ni? Mo ní ṣe bẹ́ẹ̀ ni tí tèmi pàtàkì ẹ̀ṣẹ̀ lójú kó ìbò ṣe máa jà mí yàn. Máa yẹn wá ní pé pé Ṣe dàgbà tó yìí, tó ń jẹ́ bá sọ pé tó bá jóun ni kìíní ìṣẹ̀lẹ̀ sí, pé òun lè gbà òun, pé òun lè gbà òun, pé má lò ní sùúrù, pé òun lè gbà òun. Àhá àhá. Wọ́n ṣáà ní kí má bínú jọ yẹn pé kí mi pẹ̀lú ẹ̀dì mọ́ra wa ká mójú kúrò kò kàn gbà o. Because initially nǹkan tó kọ́ sọ tí bọ̀dé kọ́ insist ni pé kémi wá sign undertaking pé nǹkan kò ní ṣẹlẹ̀ sí family òun àtòun. Ìyẹn lẹ́nu kí wá sign tẹ́lẹ̀. Because what really happened was, èmi gbàgbé kí tèmi sínú ilé. Èmi wá fẹ́ mú nǹkan nínú ilé. Èmi wá yàwó mi lọ sí church pé kí n gba kí ìtọ́wọ́ ẹ̀ ni mi ò bá ní church ni mo kúrò lọ́nà sọ pé mo gbé bọn wá sí church. So ẹni tí wọ́n sá undertaking pé ẹ ẹ ẹ, I'm sorry, mi lè sá undertaking, mi mọ iye tó ti dá ní ẹ̀rú náà tó ń wẹ káàkiri. So that was the story. Later tí mo wá travel, èmi wá ń sọ story yẹn, mo wá sọ the story ní part part by part. Mo wá sọ sórí Facebook, lórí page mi. The next thing, òun àti ìyàwó mi wá gbọ́dọ̀ lọ́ọ̀yà lọ. Lọ́ọ̀yà wá write mi wípé èmi cyberbullying Pastor Bọ̀dé Ajíṣafẹ́, pé I should stop it, pé if I don't stop it, I should be ready for litigation. Èmi wá reply lọ́ọ̀yà yẹn pé, and you call yourself a lawyer, it's very unfortunate. What kind of lawyer are you? You are not a good JP. O gbẹ́jọ́ èèyàn kan, o dẹ̀ gbá. You have my number. Torí ó send ẹ, lọ́ọ̀yà yẹn send ẹ̀ sí orí WhatsApp number mi. Mo since you have my number, kí ló dé tí wọn ò lè pè mí kó hear my side of story before you concluded and just send me a threatening letter? Okay, let's see how it goes. Later, ìyá wa sọ pé okay, since the nígbà later family wa gbọ́ sọ̀rọ̀ yẹn, àwọn family tiẹ̀ náà gbọ́ sí i. I cannot drag my family and her family into this because they did what they supposed to do. Torí àwọn family ẹ̀ wọ́n kàn nípa fún pé àwọn ò fẹ́ rí dìrù mọ́, but kò gbà, ó lọ. Later wọ́n á gbé pé bọ̀dá Ìṣàfẹ́ sọ wípé ọ̀rọ̀ tí tóun bá tó tẹ orí mi bá fún wàá tó dẹ̀yìn lẹ́yìn ní family, lẹ́yìn family mi. Wọ́n dẹ̀ sọ fún mi pé òun bàbá yìí òun lè tẹ́lẹ̀ ẹ̀ bá fún, gbàgbé ẹ̀ oh no, because I love my wife. I really, really, really love my wife. Everybody knows, everybody knows, everybody knows. You can do anything with me, you can, but you don't tamper with my wife. So wọ́n ti wá rí pé, ah, bàbá yìí love woman yìí ló fi ṣe gbogbo tó ṣe yẹn. Ìyẹn náà wá sọ pé ẹ èmi rí òdì sí bàbá Ajáfẹ́, èmi bu lórí Facebook, èmi ṣe. In this case o, òun kó jáde again, ló fi kó jáde again second time. Èmi dẹ̀ ti yọ wọ́n.
So bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ìsìn, being the second anniversary of the second wedding to the same woman, ẹ jọ sípò, wọ́n ti kúrò.
Ó ti kó jáde, ó kó jáde ní I think last Saturday of February or so this year. Ṣùgbọ́n ìdílé ìfẹ́ sọ ní wípé àwọn pásítọ̀ mẹ́tẹ̀ẹ̀ta, Fẹ́mi Òṣìdẹ́kọ̀, Bọ̀dé Ajíṣafẹ́ àtàwọn àwọn bọ̀dé, nǹkan tí wọ́n ṣe nínú family mi, tí wọ́n ṣe fún mi, á ṣẹlẹ̀ sí ọmọ wọn ní ìran kẹrin.
Àṣẹ Èdùmàrè.
Ó jọ́ tí mo tú sílẹ̀ ní pàtàkì tó lẹ́yìn ní ọ̀rọ̀ yẹn ní wá sí ìmúṣẹ. So that's the story.
Ẹ ṣé, bàbá mi.